Èèyàn mi nílé lóko níbikíbi tẹ́ bá ti ń wò mí, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán gbogbo all my fans all over the world. Ẹ lákọ̀ọ́kọ́, mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan fún ìfẹ́ tẹ́ ní sí mi. Ọlọ́run á bá mi nífẹ̀ẹ́ yín náà o. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́ lé ní agbára òòṣà òkè á máa yọrí sí rere. Mo dúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. In fact, ẹ ṣé gan. Ọlọ́run á bá mi bùkún yín, Ọlọ́run á bá mi dúró tì yín, ẹ ní ṣubú dànù, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Mo ní 2 days ago, mo sọ lórí page mi wípé mò ń gbé a máa discuss bí àwọn tí ó kù díẹ̀ káàtó fún nínú ara, bí àwọn abarapá, àwọn tí ẹ pé wọ́n wà challenged physically, especially àwọn tó wà lórí wheelchair and everything, bó ṣe lè gbádùn okó, bí obìnrin wọn ṣe lè gbádùn okó, tí ọkùnrin wọn lè gbádùn òbò. The fact pé bíyà wọn ò pé kò mean wípé wọn ò lè enjoy life, wọn ò ṣe Ọlọ́run now. In fact, mo fẹ́ sọ fún yín, gbogbo àwọn nǹkan tó wà bíi seat, chairs tí àwọn ọkùnrin tó wà lórí wheelchair tó lè fi máa dó obìnrin wọn, tí àwọn obìnrin náà wọn tó yẹ pé wọ́n jẹ́ disable tó fi lè máa dó ọkùnrin, gbogbo ẹ̀ ni mò ń kó bọ̀ o. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀ ni mò ń kó bọ̀. Mi ì ní disappoint yín. Gbogbo àwọn gadgets tó fi lè dóra wọn, àwọn bíi báàgì tí obìnrin wọn fi lè kọ́, tó máa fi kọ́ ara ẹ̀ sókè, tó dẹ̀ máa jókòó, tó máa jókòó lé orí okó ọkọ ẹ̀ lórí chair, lórí okó ọkùnrin lórí chair, ìyẹn tó bá jẹ́ pé ọkùnrin ẹ̀ ló wà lórí chair. Gbogbo tí obìnrin, tí ọkùnrin náà lè fi lè dó obìnrin tó bá wà lórí wheelchair, gbogbo ẹ̀ ni mò ń kó bọ̀ o lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn tó bá wà disabled, bí a ṣe lè dó wọn. Ẹ má gbàgbé o, òbò àwọn tó bá wà lórí wheelchair ló máa ń tight jù, nítorí pé obìnrin tí ò sí lórí wheelchair, obìnrin tí ò jẹ́ disabled gan, tó bá jókòó, tó bá mọ̀ jókòó dáadáa, tó mọ̀ tighten muscle ẹ̀, tó bá ṣe jókòó, ó máa ń jẹ́ kí òbò wà tightened. Kámbìlì tí ẹni tó jẹ́ wípé kò ní ìlera, tó wà lórí wheelchair, tó jẹ́ pé ó wà disabled, òbò wọn ló máa ń dùn jù o, because gbogbo contraction yẹn, ó máa so mọ́ okó, ó máa grip okó gírí ni, tó yẹ pé ọkùnrin yẹn á mọ̀ pé yes, òun dó òbò. So àwọn gadgets tá a lè fi dó wọn, àwọn oríṣiríṣi system tí wọ́n lè gbà dóra wọn, gbogbo ẹni mò ń gbé bọ̀ next time. Àwọn náà ní àwọn sweet gadgets tó jẹ́ pé ẹni tí nǹkan kan ò ṣe gan, tó bá rí àwọn nǹkan tí wọ́n lè fi dó ara wọn yẹn, àwọn tó wà disabled tí wọ́n ò pé ní ara, tá máa ń pè ní abarapá. Ọlọ́run, ìwọ gan tó yẹ pé ó dá pé gan, wàá fẹ́ lo àwọn gadget yẹn. Ẹ kúkú mọ̀ pé mi ò ní disappoint yín. Mò ń kó wọn bọ̀, ó ń gbóná wàràwàràwàrà báyìí. Mi ì ní disappoint yín. Àní mi ì fẹ́ kí lé yín tú sẹ̀. Mo fẹ́ kí gbogbo position tá a bá ti bá ara wa, mo fẹ́ ká máa enjoy àti máa dó ara wa ni. Honestly, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn abirùn, àwọn abarapá, bọ́n ṣe lè gbádùn oko, òun ni a fẹ́ ṣe next, àti àwọn gadgets, àwọn chairs, àwọn pillows tí wọ́n lè fi dóra wọn. A dẹ̀ máa sọ̀rọ̀ lórí àwọn style of sex bíi wheelbarrow, bíi saddle. Mo lè má lè sọ ní Yorùbá, bíi wọnú kó wọnú mi. Style sex kan náà pè ní kó wọnú mi o. Màá kọ́ yín, gbogbo ẹni màá kọ́ yín. Mi ì dẹ̀ ní disappoint yín, honestly. Ẹ pàdé mi, mi ní sọ time fún yín, lórí YouTube live ni o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé o, àmúdó, àmúdó, àmúdó ń bọ̀ lọ́nà. A máa ríra, a fìrè pàdé. Ó dàbọ̀.